Ọ̀rọ̀ ìgbésí ayé ó kọjá ọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ó kọjá ọ̀rọ̀ ṣeréṣeré, ó kọjá ọ̀rọ̀ rádaràda, ó kọjá ọ̀rọ̀ ẹ̀ mo jókòó sórí Facebook, mo wá ń ṣe babaláwo, mo ń ṣe wòlíì, mo ń ṣe àfáà kan. Ah, life is not joke, kì í ṣe ṣeréṣeré rárá. Lórí ọ̀rọ̀ àwọn ìyá àgbà tí mo sọ, ó ní ọmọ dádì wa kan ní bíbáyìí, 60 something years ni wọ́n bẹ̀ mí níṣẹ́, mo wá dá ọgbọ́n. Lóòótọ́ mo jíṣẹ́ yẹn, nígbà tí mo fún wọn níṣẹ́, wọ́n wá náwọn ńlá là àlá tó ńlá nǹkan tán náà rí, mo wá dá ọgbọ́n, mo gba owó lọ́wọ́ wọn. Ìgbà tí mo dọ́dọ̀ grandma wọn, grandparent wọn, torí mo béèrè ìlú wọn, mo béèrè ilé wọn. Ògbómọ̀ṣọ́ ni ẹni tí mo ń sọ yìí, ìlú òyìnbó ló wà, but Ògbómọ̀ṣọ́ ni àwọn parent wọn wà àti grandparent wọn. Ti ìgbà tí mo tó dé ọ̀dọ̀ àwọn family wọn lọ̀rọ̀ wọn tó yanjú, wọ́n ti wà nílùú òyìnbó ti pẹ́, ìkan ọ̀dẹ̀ bákan lẹ́yìn kan rówó oúnjẹ àtowó tó fi ń sanwó ilé. Àṣẹ ó ní nǹkan tó yẹ kán máa ṣe nídìílé tí wọn ò ṣe tán ti gbàgbé. Nínú owó tán fún èmi lèmi ti fún grandma táwọn parent wọn dẹ̀ mọ̀ sí, bóyá wọ́n á ti wá sọ fún wọn o, àmọ́ wọn ò lè mẹ́ni yẹn, wọn ò lè mọ̀ pé mi ní láyé, torí mi náà mi ò dárúkọ mi, mi ò dẹ̀ jẹ́ kán mọ̀ anything. Mo ṣáà ní lágbájá ló rán mi wá sílé, dìtú pé mo ti mọ̀ nípa nǹkan tó ń ṣe wọ́n. Ìgbà tá a délé, so ọ̀rọ̀ ìgbésí ayé ó kọjá ọ̀rọ̀ mo jókòó sórí Facebook òun ti bàbá ẹ, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn mi, ṣe ráwọn grandparent wa àtàwọn parent wa tá a bá rí i pé wọ́n kàn máa ń sọ pé lágbájá mọ́ ọlọ́mọ bẹ̀rù, tàbí ìwọ ọmọ tó ń dáa fún tẹ́ ń ṣoríire, tẹ́ mọ̀dí abájọ yín, Jésù kọ́ ló ṣe o, Allah kọ́ ló ṣe o. Ṣe rí Jésù yín, àwọn ìyá yín tẹ́ ń pè lájẹ́ yẹn, àwọn ni o. Ṣe rí Muhammadu yín, Ọ̀rúnmìlà yín, àwọn ìyá yín tẹ́ ń pè lájẹ́ yẹn, ẹlòmíì ti fi ẹnu, torí àwa aláwọ̀ dúdú àṣẹ wà lẹ́nu wa púpọ̀, àṣẹ ń bẹ lẹ́nu wa púpọ̀. Àṣẹ tá a fi ń sọ pé nǹkan wọ́n ló fi wọ́n sí, ẹ lọ gbà bẹ́ẹ̀. Àṣẹ tẹ́ bá fi ń sọ pé nǹkan ò dáa lọ́dọ̀ tiyín náà ni kò fi ní máa dáa, kì í ṣèpè. Àṣẹ ń bẹ lẹ́nu wa gan, torí pé àwọn nǹkan táwa ń jẹ ń bí, à òun ni mo fi máa ń pẹ́ ọ̀rọ̀ sọ nígbà míì, torí nǹkan téèyàn bá sọ sínú ayé ara ẹ̀ á máa ṣẹ mọ́yàn lára o. Kì í sọ̀rọ̀ pé, kì í sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, kì í sọ̀rọ̀ mọ́ṣáláṣí, kì í sọ̀rọ̀ bí kankan. Àṣẹ ń bẹ lẹ́nu wa. Àwa dé religion ti bad, ó ti destroy a lot of people life. Tẹ́ bá dé especially church, àwọn sọ fún mi pé ah, ogun oṣó gbogbo àtẹ̀pá, ẹ̀ mọ̀ nǹkan tó ń jóṣó ni. Àfẹn tí ò bá fẹ́ ṣòwò jèrè láyé ẹ̀ ló máa ní kó gun oṣó pa nínú ayé òun. Ẹ̀yin Yorùbá, ẹ ti máa ti sọrí Yorùbá kodò, ẹ mọ̀ gbọ́ Yorùbá mọ̀. Tó bá ń sọ pé òṣó òṣòwò, ìran òṣòwò ní ń jóṣó o. Ìwọ tó ò bá ti ṣòwò láyé, tó ò ní jèrè láyé, ló ní sọ pé oṣó ni ọ́. Bọ̀ tó bá ti ń ṣòwò, tó bá ti ń ṣe òwò, tó ń jèrè, à wà ṣe mọ̀ nǹkan tó ń pè ní olóṣó ṣá? Olóṣó ìsolùṣòwò jèrè. A ti dọrí tabasa dárúkọ pé má sọ pé olóṣó ni mí sí, ó ti di bí Aristo. A ti kọrí nǹkan kodò, ẹjá lọ gbọ́ Yorùbá o. Kò sábíamọ láyé tó máa pè tí ò ní jẹ́. Ìwà wá dé ṣọ́ọ̀ṣì, wà dé mọ́ṣáláṣí, wà ní kọ́lọ́ọ̀bẹ pàjẹ́ ilé ẹ̀, tọ́lọ́ọ̀ bá pàyà rẹ̀, ó lè jẹ́ gbígbà yẹn lẹ́nìyàn ò ní ṣoríire mọ́ láyé. Ẹ jẹ́ ká be careful lórí ọ̀rọ̀ tá a máa sọ, lórí àwọn àdúrà rèdèrèdè tá a máa gbà. Ẹ já be careful, ẹ̀yin èèyàn mi. Ṣe rí a lot of cases wà wájú mi tó yẹ pé mi ìtẹ̀ mọ́dún tí ń yanjú ẹ̀. Ẹlòmíì ò tún lówó lọ́wọ́, báwo la ṣe wá ṣe, ó sì òun sì ni ó takú sí mi lọ́rùn ni pé àfi lá. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o tí mi lè sọ tán lórí fídíò 10 minutes tí mò ń ṣe yìí o. Ẹlòmíì ẹ ogun oṣó léhun kó lóun dùn mọ́re ẹ dá padà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ àjẹ́ léhun, tó bá jẹ́ àjẹ́ léhun tó ń gbógun, ẹ mọ̀ nǹkan tó ń pè ní ogun ni. Ogun bẹ nínú ìjàngbara téèyàn fi ń gba ogun. Tí ò bá sógun ò lè jèrè. Ogun tí ó kó wa lọ́mọ lọ ní kọ́lọ́mọjà rí kò yé. Ẹja farabalẹ̀ pẹ̀lú àwọn àdúrà tá a mọ̀ gbà. Ẹlòmíì ẹnu ara ẹ̀ ló fi condemn àwọn grandparents míì, wọ́n ti pa grandparents míì tì, torí pé amúmirí ibi tó ti ń sọ̀rọ̀ vision orí burúkú, vision òṣì fún wọn pé amúmirí pé ah, ìyá ìyá rẹ ni ogun ayé rẹ. Ah ah, tó bá sọ fún ẹ bẹ́ẹ̀, nǹkan tó ń sọ fún ẹ ni wípé kó o lọ ṣe nǹkan tó ń ṣe nínú ìdílé yín, má torí ẹ̀ sá fún ìyá àgbà. Ìyá àgbà míì tó ń bá ẹ tọ́jú ẹran rẹ látìgbà tó ti bí ọ pé ó jẹ́ èèyàn níṣẹ́, ó ò ní kọsẹ̀ níṣẹ́, ó ò ní rí ṣubú. Ẹ wá pàyà àgbà tì, ìyá àgbà wá ń pa ebi mọ́nú, ebi wá pàyà kú, tébi bá pàyà yẹn kú, nǹkan tẹ́ fèsì tí ìyá yẹn bá lọ. Ah, òun lẹlòmíì fèsì lọ́wọ́ tí ò mọ̀ nǹkan tí ń ṣe òun. Ṣe rí, lóòótọ́ ni mò ń ta ọṣẹ tí mo lè máa polówó pé àtúwọ́ leléyìí, ẹ̀yọ́nú leléyìí, àmọ́ ṣé gbogbo àwọn tí mò ń polówó ọṣẹ fún, ṣé gbogbo wọn ní ìgbésí ayé wọn nídìí ọṣẹ ni? Òun ló fà á tí mo tó yẹ pé èmi Saheed rèé ó mọ̀ sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tó bá ẹlòmíì máa wá sọ́dọ̀ mi tí máa rí pé pátánà ẹ̀ ò bá bí ọṣẹ lọ láyé mi ní polówó fún, torí pé mi ní bá wọn jẹ nílùú jìbìtì láyé mi.
Kànkànlẹ̀kànlẹ̀ náà yẹn wò dúró mi. Ebi ò lè pa mí láyé, èyí sì sínú ẹbí tẹ́bi mi sínú ẹni tẹ́bi ó pa. Igbá ajé mi lẹ̀ ń wò yìí. Mo ṣẹ̀ṣẹ̀ bọ́ nínú ọdún tuntun ni. Màá dẹ̀ kìlọ̀ fún gbogbo àwọn tó ń ṣe ritual. Ẹ mọ́ ṣe ritual. Ẹ wo igbá ajé rèé. Ẹ mọ́ ṣe ritual mọ́. Igbá ajé rèé. Ẹyẹ létí mínú ẹ ṣe ń bẹ nínú ẹ̀dìsín. Nǹkan lè ṣí fún ní gbogbo ayé ní public ní ìbá ṣí fún yín. Ẹ mọ́ ṣe ritual mọ́, rádaràda lẹ̀ ń ṣe. Ẹ mọ́ para yín lọ́jọ́ àìpé. Kí lẹ̀ ń wá ká, kí lẹ̀ ń bá ká? Ṣé ká sùn ká jí ká jẹun ká yóò yìí náà? Mo ní mọ́tò, mo bímọ, mo kọ́lé, ó dáa fún mi. Ẹ gbàgbé gbogbo ritual orí burúkú tẹ́ ń ṣe, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ má ṣe ritual, don't ever do ritual. Ẹ má pọ̀ ọmọlàkejì torí owó. Kò sí nǹkan tá à ń lé nílé ayé. Sọ jẹ́ mọ bọ́rọ̀ mi lọ. Kì í ṣe gbogbo èèyàn lọ́rọ̀ ẹ gba ọṣẹ. Ẹlòmíì, nǹkan tó ń ṣe nídìílé wọn nìkan ló nídìí tí ó sì bọ́nú ogun láti máa gbégbèsè ayé ẹ lọ. Ìgbà yẹn gan ló lè wẹ ọṣẹ tọ́ṣẹ gan lè jẹ́ nínú ayé ẹ. Kò yé? So ọ̀rọ̀ pọ̀. Àwọn àdúrà kan tá à ń ṣe tá a fi ń gbógun ti àwọn nǹkan ilé wa, tá a fi ń fi ẹnu ba nǹkan ìdílé wa jẹ́, tó dẹ̀ lè affect inú ayé wa. Ẹlòmíì ti gbàwẹ̀, ó ti fẹ́ ní ọ̀sà. Ẹ sọ fún Elédùmarè kó má bá yín pàjẹ́ ilé yín mọ́ o. Ẹ wá sọ fún Elédùmarè kó má bá yín wó ogun oṣó ilé yín mọ́ o, tẹ́ bá fẹ́ ṣòwò jèrè nílé ayé. Ọ̀rọ̀ díẹ̀ tó fọmọlúwàbí mi ìwà bí ìwà pariwo. Ó nínú rẹ kò ní jì sípò ìkà. Ìyá kan wà tán ṣe nǹkan tí ò dáa sí mi, bọ̀ mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ìyá tí mo sọ pé nínú àwọn tí mo sọ pé wọ́n ti ta property wọn, tán ti gbá wọn, wọ́n ti ta property bíi mẹ́ta mẹ́rin, wọ́n ti gbá wọn, wọ́n ti kó sọ́wọ́ oníjìbìtì. Àṣẹ́wà wọn ni ò dáa lọ́lọ́run fi jẹ́ kán kó sọ́wọ́ oníjìbìtì. Ìyá yìí sì pè mí lóṣù kan síbí sẹ́yìn síbí. Wọ́n ní à nǹkan báyìí, nǹkan báyìí lójú àwọn ti rí o, nǹkan báyìí dẹ̀ ló ń ṣe àwọn. Mo dẹ̀ bá wọn package iṣẹ́ ẹ̀, ó jẹ́ 550,000. Mo dẹ̀ sọ fún wa, wọ́n ní lọ́wọ́ ẹ̀ pé 200,000 làwọn lè ní, kí ni mo lè fi bò wọ́n láṣìírí? Mo wá ní ó dáa, màá send iṣẹ́ sí yín, tẹ́ bá ti ríṣẹ́ tówó bá ti yọ, ẹ fún mi ní owó mi. Iṣẹ́ bá dọ́wọ́ ìyá yẹn, jẹ́ ká fi ẹnu ara wa, ẹ jẹ́ ká fi ti ara wa gbọ́ nǹkan tí.
Ọ̀sà ẹni àti jẹrin mo ti stop ẹ̀. Ṣé ẹ rí mo ṣe mú yẹn bẹ́ẹ̀ síbí náà mo fẹ́ mú un. So ìgbà tó di ọjọ́ kejì tí mo bẹ̀rẹ̀, ọ̀nà fọkàn ta mi, èmi rò pé tán normal ni, màá wá mú omi tútù.
Kì í ṣe nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ rèé.
Bó ṣe ń gbàyàn kalẹ̀ yìí, kò ní ṣàṣetì lágbára Jésù.
Ṣe rí ohun àkọ́kọ́?
Kò ní rí ṣe, kò ní yáwájú ẹ̀.
Ṣe rí ohun ẹ̀kejì?
Èyí tó ṣe tí wọ́n á dúpẹ́, òun náà lọ́wọ́ a máa fi yáwájú ẹ̀. Ọkọ mi, wọ́n ní kí n sọ fún yín pé oògùn yẹn máa tí ì lọ látọjọ́ yẹn tí mo ti sọ fún yín yẹn o. Èyí olóyin yẹn nìkan mi ní parọ́ fún yín o. Èmi ni mo bẹ̀rẹ̀ olóyin yẹn again.
Ṣé ń gbọ́?
Tó pé nígbà tí a lọ sí tù, mo sọ fún yín pé.
Lẹ́yìn ìgbà tí wọ́n lo iṣẹ́ mi tán tára wọn yá, wọ́n wá ń sọ, wọ́n wá ní láti pè mí torí pé wọn ò fẹ́ san 350 tó kù mọ́. Wọ́n wá ń dàbí ọgbọ́n pé ẹ olóyin nìkan làwọn lò, àwọn ò lo iṣẹ́ tó kù mọ́ o. Èmi náà wá lọ sójú olírì ibi tí agbára tèmi náà wà pé gbogbo ẹ̀dá tí n bá ti fún ní nǹkan tó bá ti ń jẹ́ fún, tó bá ti wá sọ pé kò jẹ́, ẹ bà nǹkan náà jẹ́ lára inú kẹ́ wá bá mi pakún ṣòro ẹ̀. Ó wá di èní, wọ́n wá message mi. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ yàtọ̀ náà wọ́n lo iṣẹ́ mi o.
Ṣé ẹ rí, mo kàn ní kí n tún wò wò ni. Ó yá, ìgbà tẹ́ ní kí n wé ọṣẹ yẹn, mo wé. Ọkọ mi, ara tù mí. Mi ò gbọ́ nǹkan kan títí di last week. Mo rò pé yóò tún lọ. So nǹkan tó jẹ́ kí n pè é lẹ́nu, ẹ̀kọ́ mo sọ fún yín, tó bá kò níbi orí, á lọ sí jìkà, á mú mi níhà, á lọ sí.
Mo rò pé ń gbọ́. Lẹ́yìn ìgbà tí àìsàn yẹn wá padà wá sí wọn lára, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá message mi lénìí lénìí náà ni náà message mi, ó ní last message tó wà nísàlẹ̀ pé ìkíní yẹn tún ti ń ṣe àwọn. Lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ fún mi pé ẹ̀ dókítà kan fún wọn ní oògùn, àwọn wá lò ó, àwọn olóṣẹ́ mi, èní wọ́n wá jẹ́wọ́ lénìí. Ìyá yìí, èèyàn burúkú ni, èèyàn burúkú ni, èèyàn burúkú ni ìyá yìí. So mi ò ta sí wọn mọ́. Tọ́wọ́n bá fún mi lówó mi, mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́. Tọ́ bá sì fún mi lówó mi, fine. Èmi kàn wò pé ìfẹ́ ń bẹ láàrin àwọn ọmọ Yorùbá ni, kì í ṣe pé mo gọ. Àwọn míì máa ṣe nǹkan tó wọ́n ẹ̀mọ́yà àwọn tó ti gbówó mi sá lọ ń bí. Ẹlòmíì ń rajà lọ́wọ́ mi, á ní kí n lọ fowó mi send ẹ̀ pé òun máa fún mi létà, á sá lọ. Gbogbo nǹkan, àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi bí. Àmọ́ mo kàn dákẹ́, mo kàn fi ṣoṣù, mo fi ń para ni. Torí bí mo sọ fún bàbá mi náà, bàbá mi ò ní Saheed, mọ́ bínú ni, mọ́ bínú ni, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ilé ayé yìí, téèyàn bá ń káàánú ẹni tí wọ́n ń ṣèkà fún ẹ, tẹ́ ẹ tó káàánú ẹ lọ study ẹ, ṣé kì í ṣèkà lòun náà ṣá? Ìyá ìgbọ́n lójú ara wọn ni. Àìsàn tó dẹ̀ ń ṣe wọ́n yẹn wẹ́, mo fi wọ́n lé àtọ́lọ́hún, mi ì ní sàn kankan, mi ì ní sàn kankan. Last week náà pè mí, ara wọn yá, mo mọ̀, èmi fúnra mi mọ̀, torí mo mọ̀ nǹkan tí mo ṣe ń bí. Wọ́n wá ní ẹ̀ oògùn kan tó wà táwọn gbà lẹ́yìn ìgbà tẹ́kẹ́ tó béèrè iṣẹ́ lọ́wọ́ mi, ẹ ní kò gbogbo nǹkan lẹ ti ṣe láyé pé ẹ ti lo oògùn òyìnbó, lo oògùn òyìnbó kò lọ. Wọ́n á fún yín ní nǹkan tán, ẹ wá ní gọ́ọ̀tì láti wá sọ fún mi pé nǹkan tí mo fún yín kò sì ní bá yín wọn lára mu láyé, kọ́ tún padà tún lò, kò ní bá wọn lára mu. Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run. Àdàbí tó bá ti jẹ́ pé mo hùwà tí ò dáa sí yín nìkan lókun, mo fà yín lọ́lọ́run lọ́wọ́.
Grandma lẹni tí mo sọ, àgbàlagbà ni o nílùú òyìnbó mẹ́ẹ̀, àgbàlagbà for that matter. Ọlọ́run á fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa, ẹ̀yin èèyàn mi.